Ẹ̀yin tí wàá kó ṣàdúrà síwájú, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, ọkàn tẹ fi ń fẹ́ wá kò ní bàjẹ́. Àwa lóko tá a ti ń puṣẹ́ kọ̀ọ̀kan, wọ́n pè ní Àbíkẹ́ Obìnrin Ogun. Àbíkẹ́ Obìnrin Ogun. Tẹ bá gbọ́ táìtù yẹn lásán, yẹ kẹ́ ti máa imagine pé báwo ló ṣe fẹ́ rí. Èmi gan mi dẹ̀ fẹ́ yànnà náà jù, mi fẹ́ ká máa yọ jáde kúrò ní àkókò bó ṣe rí ni. Mọ̀ mo fẹ́ bẹ̀ yín pé ṣé lọ́wọ́n òṣèré tó wà ń bẹ̀ mo wà ń bẹ̀, Bàbá Jogun mi wà ń bẹ̀, Dìgbòlùjà wà ń bẹ̀, Saheed Balogun wà. Ẹ wò wọ́n ti kọjá, má jẹ́ ń dárúkọ wọn tán. Ẹ̀yin ẹ retí tó bá dé, tẹ́ bá bá bẹ́ẹ̀ wá bù mí sùn like this.
Ẹni bá jẹ́ jagunjagun, jagunjagun náà ni ọmọ jẹ́. Ológun yìí bẹ̀bẹ̀ ọ̀rọ̀. Àbíkẹ́ Obìnrin Ogun, Àbíkẹ́ Obìnrin Ogun, ó ní sinimá tuntun tá à ń pò pọ̀ lọ́wọ́ tí ó jáde láìpẹ́ yìí sí gbogbo aráyé. Ẹ bá wa fẹ́ràn rẹ̀, ẹ wò ó, ẹ ṣíà, ẹ bá wa pín káàkiri kó kárí ayé. Tìyín làwa, tiwa náà lẹ́yìn náà, àjọṣe wa ò ní bàjẹ́. Àbíkẹ́ Obìnrin Ogun.
Àbíkẹ́ Obìnrin Ogun látọwọ́ Charity Adéníyì. Tó bá ti jáde, ẹ bá mi wò dáadáa, àwọn àgbààgbà òṣèré ló wà ńbẹ̀. Àbíkẹ́ Obìnrin Ogun, ó dùn dáadáa. Get it.